Adíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu, tí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn gbàlejò rẹ̀ ni ó bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC sọ̀rọ̀ ní pápá ìṣeré ti MKO Abiola tó wà ní Kútọ̀ lábẹ́òkúta. Aṣíwájú Bọ́lá Tinubu, nígbà tí ó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn orí adé, àwọn adarí ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì láì yọ àwọn adarí ìlú sọ́tọ̀ ní ìpínlẹ̀ Ògùn níbi ètò ìfikùnlukùn kan, ṣàlàyé fún wọn pé ìpinnu láti díje du ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí òun ní ni láti lè fìdí ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà múlẹ̀, kó sì túbọ̀ ní ìlọsíwájú, kí àwọn ògo wẹẹrẹ àti àwọn ọ̀dọ́ kí wọ́n lè ní ọjọ́ ọ̀la rere àti pàápàá láti yí orílẹ̀‐èdè Nàìjíríà padà sí rere. Adíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC yìí wá rọ̀ wọ́n láti dìbò wọn sí ibi tí ó yẹ, kí wọ́n sì sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti lè mú kí ògo orílẹ̀‐èdè Nàìjíríà padà. Ó wà ní gbogbo bí nǹkan ṣe le ka ètò ọrọ̀ ajé àti ọ̀rọ̀ epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà ni òun yóò wá àtúnṣe sí bí wọ́n bá dìbò yàn án sí ipò ààrẹ.
Mo fẹ́ jẹ president lóòótọ́, kò ń ṣe torí ara mi, torí àwọn àrọ́mọdọ́mọ yín ni pé ká tẹ history.
Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, pé adíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC náà níjà láti lè pèsè ààyè sílẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà tí ó dára tí ó bá dé ipò náà tán.
Bó ṣe ń wù yín, á wọlé dà yín, ẹ̀ní ṣe tì, ẹ̀ní ṣàṣeyọrí, ojú burúkú ò ní rí yín.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún níbi ètò ìfikùnlukùn yìí ṣàlàyé pé gbogbo àkọsílẹ̀ rere tí Aṣíwájú Bọ́lá Tinubu ti ní gẹ́gẹ́ bí ẹni tí ó ń kọ́ orílẹ̀-èdè yìí ni yóò mú ọrọ̀ rere wá fún orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá dé ipò náà pẹ̀lú ìbò àwọn ènìyàn tán. Nílùú Abẹ́òkúta, Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.